Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
A kú ìpalẹ̀mọ́ o, gbogbo ibi tí ọwọ́jà ìrìn iléeṣẹ́ wa tí ó dé, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, wọn lẹni tí ọdún bá ti bá láyé, dandan náà ni pé ó máa dúpẹ́. Èmi Adéjọkẹ́, mo fi lè kí yín káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé lónìí, ọjọ́ tó lápẹẹrẹ tí ó dára nínú ayé mi àti ẹ̀yin, torí pé àánú la rí gbà, àní ohun àmúṣògo kankan. Kì í ṣe pé àmàdúrà gbà, kì í ṣe pé àmàwẹ́ gbà. Ọlọ́run ló kàn mọ́ọ́mọ́ yọ̀ǹda àánú sí àkàtà èmi àti ẹ̀yin ká lè rí ọjọ́ òní ní ayọ̀ àti àlàáfíà. Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run ọba. Lẹ́ẹ̀kan sí, mo kì í káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé. Wọ́n ní pé àwọn igi kí tó dé bí báyìí, àwọn kan ní àwọn ò tiẹ̀ rí kígi máa tanná, gẹ́gẹ́ bí bàbá wa ṣé àtìgànná ni àbí ibo tán ní pé igi ń tanná, àpótí ń sọ̀rọ̀, gbogbo ẹ̀ náà náà sọ ńgbà náà lọ́hùn, gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́ lẹ́nu àwọn òbí wa. Wọ́n ní olórin kan ó fi kọrin ńgbà yẹn, àwọn tiẹ̀ tí wàá rọ́wọ́ tásà àti ìròyìn ọ̀gàn gbọ́, ṣùgbọ́n a gbọ́ lẹ́nu wọn. Èmi náà pé ní àkókò tá a wà yìí, mo ńgbà tí mo rí pé èèyàn kan pé àkíyèsí pé a mà rí kí àwọn igi máa tan náà. Ẹ̀yẹ pé lákòókò Christmas báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi ìgbafẹ́ àdúgbò ní gbogbo àwọn àyà ti lọ́wọ́ ẹ̀yà kan mọ́ irin pé kí òun náà máa tanná káwọn èèyàn máa rí. Wọ́n ní àwọn ò rí kígi tanná. Mo ní bóyá àdúgbò tẹ́yìn ń gbé nígi ò ti tanná ń bẹ̀. Wọ́n ní kí ni láyé ìjọ́un, igi tó bá wà lópòpónà tó wọnú ìlú báyìí, inú abúlé, wọ́n máa ń ṣe tí igi máa ń tanná ń bẹ̀. Mo lémi ò láǹfààní láti rí yẹn, ṣùgbọ́n mo mọ̀ pé nípínlẹ̀ Èkó, àwọn ibì kọ̀ọ̀kan wọ́n ti rí i pé wọ́n ti faná síbẹ̀. Àwọn iná tí kàn tàn lóríṣiríṣi kọ́lọ̀, oríṣiríṣi àmì, rẹ́ẹ̀dì ní pupa, gbogbo ẹ̀ ló ṣáà máa tàn. Pàápàá jùlọ àwọn estate, ara àwọn estate kan tó yẹ pé wọ́n ti ṣe agbègbè wọn ní ọ̀ṣọ́ tí ó rẹwà. Ó ní tí mo fi ń sọ eléyìí o, nítorí wọ́n ní bó ṣe wù kí gbogbo ẹni tó bá láyé kó máa ṣọpẹ́, kó máa dúpẹ́. Ìdílé tí mo kọ́ fi ṣe lè ṣáájú, mo fi lè ṣáájú. Gbogbo àná láti rí bí ìlú ṣe rí, ṣùgbọ́n bí ìlú ṣe wù kó rí, ìyẹn ò ní pé ká má mú agbègbè wa rẹwà kókó jọjú. Ṣe mọ̀ àkókò kàtẹ́mọ̀ pọ́dún wa ń gbòòrò. À ń fẹ́ lè sọ fún àwọn tó yẹ pé àdúgbò wọn máa ń taná, igi máa ń taná gbà náà gbà náà lọ́hùn láyé gbà yẹn lọ́hùn. Ẹ̀hẹ́n, tó yẹ pé bóyá kò wá taná mọ́ ń sìn, àwọn èèyàn ti pàkíyèsí wa sí pé ká bá àwọn sọ fẹ́yìn ara ilé, ẹ̀yìn ará àdúgbò pé owó CDC àbí CDA ní tẹ̀ ń gbà, ẹ jẹ́ lọ́ọ́ fi ra ìbáàjẹ́ páálí méjì àbí mẹ́ta. Ó ní 144 ní ẹ̀mí náà mọ iye tó wà ń bẹ̀. Ẹ bóyá pé bá àtẹ̀jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣáà tiẹ̀ lọ́mọ́ po igi mẹ́rin kan kí wọ́n pẹ́ sẹ́ni tó bá wọ àdúgbò yẹn pé ó dàbí ọdún tí ń ṣe ní àkókò yìí. Torí lọ́wọ́lọ́wọ́ báyìí nípínlẹ̀ Èkó, ọyẹ́ ó ti gbìnà yá. Gbọ̀njẹ́ pé nǹkan sọ pé ọyẹ́ ti mọ́ lára, àwa ẹ̀ṣẹ̀ mọ́ lára ní òní ni nípínlẹ̀ Èkó, torí òjò tún rọ̀ láwọn agbègbè kan ní Èkó. Bó ti jẹ́ pé lánàá, bó ti jẹ́ pé àwọn agbègbè kan ó kàn ṣe kùrukùru ọjọ́ ni, ṣùgbọ́n òjò rọ̀ láwọn agbègbè kan. Nígbà tó máa fi dijọ́ kejì báyìí, ọyẹ́ sọ̀kalẹ̀ ni. Àwa ń rọ̀ wá gbogbo wa, àkókò ọyẹ́ yìí, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa máa dáná. Ẹ mọ́ kàn mú kẹ́ni bẹ́ẹ̀ ṣe ń ju fìrì nígbà kan, ẹ mọ́ ṣàyẹ̀dẹ́ kan jù ú torí ó lè múná wá. Ẹ sì wá ṣe kinní kan, ẹ má ra epo pamọ́, ìyẹn epo rọ̀bì, ẹ má ra pamọ́. Epo púpọ̀ ń lò ó pọ̀ ń gbòòrò. Èyí tẹ́ bá fẹ́ lò kẹ́ lọ rà á. Ẹ sì wá pé àwọn tó tún máa ń kólẹ̀ tó ti gbẹjọ, á gbálẹ̀ wọ́n á filẹ̀, àtàwọn tó ń gbálẹ̀ òpópónà ni. Kì í ṣèpínlẹ̀ Èkó nìkan ni à ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, Káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé ni, nítorí pé àwọn agbègbè kan náà wà yàtọ̀ sí Èkó tó jẹ́ pé àwọn tó ń gbálẹ̀ kólẹ̀ kódà tó máa gbà tó máa kó jọ sẹ́gbẹ̀ẹ́ kan. Ó dìgbà tí wọ́n bá wá, tí mọ́tò bá wá gbà, tó bá wá kó, àbáwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú lọ́mà tó kàn máa gbálẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ mọ́ sọ pé ẹ kàn déédéé mú kẹ́ni síbi tẹ̀ ń fà sìgá, iná ẹ̀ ti mú kékeré kẹ́ẹ̀kan jù ó lè lọ múná, kó má di pé iná máa ṣẹ́yọ níbi tí ó yẹ pé ẹ lérò. Kọ́lọ́ọ̀bẹ Elédùmarè kó fi ìṣọ́ ẹ̀ kó ṣọ́ wa, káwa náà wá ṣe kíni, ká gbìyànjú láti rí i pé a ṣe nǹkan tó tọ́, káyé ju náà ìṣàbá ṣàṣà náà gan báyìí, àkàn ju ànímọ̀ bóyá náà ti kú àbí ò tí kú. Tá a bá ti fi tan nǹkan báyìí, àkàn tó jù ni. Tá a bá ṣe jù bẹ́ẹ̀, ó lè lọ múná níbi tá a rò pé iná lè wà, tí iná ti lè ṣẹ́yọ, kó má di pé dúkìá á ṣòfò, kẹ́mi tó mọ́ ṣòfò, àní ṣòfò ara, àní ṣòfò ẹ̀mí, ohun tó jẹ́ dúkìá wa inú ò ní bàjẹ́. Ẹ̀yin arìnrìn-àjò náà, àrọ̀wọ́ ẹ̀bẹ̀ sí ẹ gbìyànjú. Ẹlòmíà wà nù mọ́tò báyìí, ẹ ti fowó yẹn ránṣẹ́, ẹ ti bá dé Ìbàdàn, máa lọ gbà lórí ATM, 200,000 ní 500 ní, ẹ máa gbà. Ẹ mọ́tò wà nù mọ́tò pẹ̀lú yín, ẹ mọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ sọ̀rọ̀. Tí ẹ bá yìí pé ẹ rìnrìn àjò, ẹ fẹ́ gbowó àbẹ fẹ́ ṣe kankan, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni kẹ́ fi sọ̀rọ̀. Tí wọ́n bá pè mí, tí bá bọ́lẹ̀ nù mọ́tò, máa bá yín sọ̀rọ̀. Ibi tí mo wà mí láǹfààní àti sọ̀rọ̀. Olè ò ní kó wa lẹ́rù, káwa náà mọ̀ fọwọ́ ara wa pé olè kó wa jà wá. Ìyẹn ní abala títì yẹn. Àti bọ́ sórí ètò náà nìyẹn. Ó dá mi lójú pé a ti rí ẹ̀kọ́ kan méjì mú dání. Èmi nìkan mo wálé ní ìkejì mi ń ṣe ìdánwò ráńpẹ́ lẹ́nu ẹ̀kọ́ tí ó ń ṣe. Tó bá parí, á darapọ̀. Tó bá sì tún di bí ó bá ṣe ń lọ, a máa fi tó yín létí. Ẹ má gbàgbé, àwọn kan ti ń fi ìkíni ṣọwọ́ sí orí ètò pé ká bá wa kí àwọn èèyàn wọn. Tó bá máa fi di ọ̀sẹ̀ tó ń bọ̀, ó ṣeé ṣe kí a má gbà míì wọlé. A ti sọ a ní pé àwọn tí ó bá wọlé, á pín sórí ètò kọ̀ọ̀kan ni. Á pín sórí ètò kọ̀ọ̀kan, kì í ṣe pé kì í ṣe orí ètò kan la máa ti sọ gbogbo ẹ̀. Á pín sórí ètò kọ̀ọ̀kan. Àwọn tó bá tá bá gbà wọlé, òun náà la máa pín sí orí ètò kọ̀ọ̀kan. Ẹ má gbàgbé, àwọn kan wà tó yẹ pé ó ṣeé ṣe kí n má kà rárá, kí n má kà á, nítorí wọ́n kàn sọ pé ẹ bá mi kí ìyàwó mi, kò sí nǹkan tó jọ wọ́n fi nǹkan míì sí. Bóyá ẹni pé tẹ́ bá fi ohùn yín ránṣẹ́, ẹ fi orúkọ yín sí, orúkọ ẹni tẹ́ fẹ́ ká bá yín kí, ẹ fi sí i. Kẹ́sì wá ṣe kí ni ibi tí ẹ ti tẹ àtẹ̀jíṣẹ́ náà ránṣẹ́, ẹ bá wa fi sí i. Ń tà sọ nìyẹn. Àlàkalẹ̀ mẹ́ta yìí, ọ̀pọ̀lọpọ̀ èyí tó wọlé, ẹlẹ́mìí kan ní wù mí kẹ́ bá mi kí dáàdì wa, wù mí kẹ́ bá mi kí ọ̀nkú mi. Ẹ sọ pé tó bá fẹ́ máa kí àwọn alága, àwọn gómìnà, àwọn iléeṣẹ́, owó nìyẹn bá dé. Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ ti fi ti iléeṣẹ́ ránṣẹ́, à ní lè ṣe ìkíni yẹn. Káyẹ́ pé iléeṣẹ́ yẹn ti polówó ọjà ní iléeṣẹ́ wa ń bí, a lè kí wọn. Ṣùgbọ́n gbàgbé pé kò sí irú yẹn, ó ṣeé ṣe ká mọ́ lè kí wọn ní orí ètò Ká Sálàyé. Ìyẹn ní anìkásá fi tóra wa létí. Ẹ bá mi pé àwọn àbúrò mi ò, kájọ darapọ̀, kájọ pẹ̀kẹ́lù, kájọ jíròrò àwọn ìròyìn èyí tí ó léde àti tó hàn dé díẹ̀ nínú wọn lórí ètò Ká Sálàyé lónìí. Ẹ jẹ́ kí akọgbà bíi wọlé ọ̀rọ̀ tí a ti ń fà láti ibi ijọ́ mẹ́ta kan tí wọ́n ti ń gbé pòyì ẹnu lórí láti ìgbà tí gómìnà Akérédolú ti padà sórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn tó ń lọ gba ìtọ́jú ní òkè òkun, tó ti di pé ẹ fagilé, ẹ fagilé, ẹ kinní kan. Ó dá gómìnà ẹ mọ́ padà bọ̀ ní ààfin yín afẹ́rí lẹ́yìn ọ̀rẹ́yìn àti tó wà láàrin àwọn àti igbákejì wọn, ilé ìgbìmọ̀ aṣòfin, gbogbo ẹ̀ wọ́n ṣáà ti pẹ̀kẹ́lu ọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀ lórí pé wọ́n ti dáríjì bàbá báyìí. Ìdáríjì tó wá dáríjì wọn náà tó wá ní pé wọ́n ti wá kọ̀wé ránṣẹ́ sí ilé ìgbìmọ̀ aṣòfin pé àwọn fẹ́ tẹ̀síwájú fún ìmójútó àlàáfíà ara àwọn, pé àwọn fàṣẹ lé igbákejì àwọn lọ́wọ́ kí ó máa tẹ̀síwájú nípa ètò ìṣàkóso ìjọba ní ìpínlẹ̀ Ondo báyìí. Nígbà tó sì ti fi lẹ́tà náà ránṣẹ́, ọ̀rọ̀ pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ mọ́ sìn, ó ti di òkodoro ọ̀rọ̀ báyìí pé kí Lucky Orímisàn Ayédàtiwa kí ó tẹ̀síwájú gẹ́gẹ́ bí adarí ìjọba ní ìpínlẹ̀ Ondo. Tẹ́ bá gbàgbé, láti bí Nígbà tí bàbá padà dé láyé October, nínú oṣù kẹwàá tí gómìnà padà dé sí orílẹ̀-èdè Nàìjíríà, oríṣiríṣi ọ̀rọ̀ ló ṣúyọ, wà fàákájà ó ṣẹlẹ̀ láàrin àwọn àti igbákejì wọn, tó yẹ pé wọ́n ní pé wọ́n fẹ́ impeach igbákejì gómìnà. Ìyẹn náà tún gba ilé ẹjọ́ lọ, ó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀. Ńgbà tó yá, Ayédàtiwá ní ó dá bàbá ẹ mọ́ bínú tẹ́ bá ní mo ṣe. Láti ìgbà tí bàbá ṣáà ti dé nínú oṣù kẹwàá, oríṣiríṣi ọ̀rọ̀ ló ti súyọ ní ìpínlẹ̀ Ondo, tó sì sọ pé wọ́n ní pé t'Akérédolú ò bá rè lọ, tí ò bá lókun àti ṣe ìjọba mọ́, kó jẹ́ kí igbákejì ọmọ ṣèjọba. Ṣùgbọ́n igbákejì náà ti ní kí Ilé Ìgbìmọ̀ Aṣòfin pé kó lọ rọ́kúnlé iná, gbìyànjú láti sáàkì ẹ̀. Ńgbà tó yóò sì máa fi di ṣẹ́nu oṣù kọkànlá ni ààrẹ bá pè wọ́n pé tẹ̀ ń bára yín pò yìí yóò dá wàhálà lẹ̀ nípínlẹ̀ Ondo. Ó ti bá wọn yanjú ọ̀rọ̀, oníkálukú sì ti fara mọ́ pé ó dáa náà, oníkálukú á dúró lórí ọwọ́ tó wà. Ìgbà náà la tún gbọ́ pé ayédèrú ìbuwọ́lùwé, wọ́n ti fọ́ọ̀jì signature gómìnà, ẹni tó jẹ́ fọ̀rọ̀ iléde àti sọ yẹn kọjá ná. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹ̀ náà, àṣàdùpẹ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí o, bàbá ti ní kí igbákejì òun kó tẹ̀síwájú nígbà tí àwọn lọ múra sí mójútó ètò àlàáfíà ara àwọn sí ní òkè òkun. Gẹ́gẹ́ bá ṣe gbà ládùúrà ńgbà tí wọ́n sì ń lé, ẹ bá gbàgbé, inú oṣù kẹfà ni wọ́n ti di pé ọ̀rọ̀ bí oṣù 3 náà ló ń gbà tán kọ́ lákọ̀ọ́kọ́. Àgbàládùra fún wọn lórí ètò yìí. Nígbà tán sì tún dé, àtún kí wọn káàbọ̀ ní ìtàn tó ti wá lọ yìí. Ó ṣeé ṣe kan ti dọ̀hún báyìí, àbí kí bàálù wọn wà lójú òfurufú ní àkókò tí ìròyìn jáde. Àtúngbàládùra Ọlọ́run fún wa bá ní okun tí ó péye àti tí ó dára, tó sì jẹ́ pé nígbà tí wọ́n bá padà dé, wọn ní dúró sí ìpínlẹ̀ Ọ̀yọ́ wọn láti mọ̀ ṣe àkóso ìjọba ní ìpínlẹ̀ Ondo. Tá bá ti ń dé báyìí, tààràtà ni wọ́n gbọ́ ọ́fíìsì wọn lọ ní ìpínlẹ̀ Ondo láti mọ̀ ṣe àkóso. Lẹ́wàá gbàgbé, ọdún tó ń bọ̀ ní ètò ìdìbò yóò wáyé láti yan gómìnà mìíràn sí orí àlééfà, torí abala ẹ̀kẹ́ sáà kejì tiwọn ò ní wọ́n ń lò yìí, tó sì jẹ́ pé láti bí oṣù kínní ọdún yìí ni ara bàbá ò ti gbé pépé mọ́ nípa ti okun. Òní ni ọ̀la ni fòníkúfọ̀lá dìde táwọn kan ti ń gbé epo yìí ẹnu tó ń sọ, ìyẹn ò sí lọ́wọ́ tèmi láti sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n tá a mọ̀ ni pé bàbá ti wà lókè òkun láti lọ tẹ̀síwájú nípa àlàáfíà ara wọn. Bàbá ò fún wọn ní Ọlọ́run ọba Elédùmarè àbá fún wọn ní okun tí ó péye. Ẹ ká lọ sí ti ọ̀rọ̀ tó ti jọ bí ijọ́ mélòó kan ìyẹn náà ti yí rìnrìn, ló ti ń já rìnrìn káàkiri. Wọn náà ní ti ọ̀rọ̀ owó náírà tí wọ́n ní ó dàbí ó kúrò ń gbòòrò ìlú o. Owó náírà ní ò sí ìlú mọ́ ní báyìí. Iléeṣẹ́ ìjọba, báǹkì àgbà CBN, ó ti ṣàlàyé òfìlédè ìdí tí owó yìí ò fi sí ní ìgboro. Ó ní lákọ̀ọ́kọ́, ẹ fi ọkàn yín balẹ̀, owó tó wà ní orí níta fún níná ó pọ̀ tó láti fún gbogbo ènìyàn láti ná, láti ṣe ìdókòwò, títà, kátàkárà, ó tó láti fi ṣe ìdókòwò. Ọ̀rọ̀ yìí tó jáde láti ẹ̀ka iléeṣẹ́ ìròyìn wọn, ìyẹn Corporate Communication Department ti CBN, òun ló fi ọ̀rọ̀ yìí léde fún aráàlú. Ó ní tó fà á tí owó ìfiwádìí nǹkan tí ó dàbí pé kò fi bẹ́ẹ̀ sí láwọn àgbègbè kan àbáwọn ìpínlẹ̀ kan, kì í ṣe àgbègbè kan àbí ìpínlẹ̀ kan, ìpínlẹ̀ Èkó gan ti wà ń bẹ̀ báyìí. Gbogbo àwọn ẹ̀rọ ATM kò pọ́wọ́ jáde mọ́. Àwọn tó ń ṣe ìdókòwò ní kíákíá, POS, àwọn gan ara ti ń kan wọ́n báyìí. Bẹ́ẹ̀ bá fẹ́ rajà lọ́wọ́ ẹlòmíì gan ṣe wá nípa ẹ fẹ́ ṣe transfer, á lóun fa transfer pé kán fún òun ní owó òun ni. Wọ́n wá ṣàlàyé ìdí tó fà á tó fi rí bẹ́ẹ̀. Wọ́n ní tó fà á ni pé àwọn ẹ̀ka tí ó ń kówó sí báǹkì, wọ́n ní deposit money banks, DMB, Deposit Money Bank, tí ó lọ àwọn báǹkì tó àwọn tó kówó sí báǹkì àpapọ̀ tán kówó pamọ́ síbẹ̀, wọ́n lọ gba owó wọn ní kìtìkìtì kẹ̀tíkẹ̀tí, wọ́n gbà á wìrìwìrì wípé ìkan lára tí ó fi di pé owó yìí ò sí nìyẹn. Kí wàá ló fà á táwọn fi lọ gba owó wọn jáde? Wọ́n láwọn oníbàárà tiwọn náà wọ́n ń pè fún owó wọn, wọ́n sì gbà á ní owó kékeré.
Wọ́n ń gbà ní bọ́ọ̀kì bọ́ọ̀kì ní rẹpẹtẹ ni wọ́n ń gbà. Ìdílé ilé tó fi di pé àwọn báǹkì ò fi bẹ́ẹ̀ ní owó dání mọ́. Owó tí wọ́n sì tún ní tán kó pamọ́ sílé ìfowópamọ́ àgbà, àwọn náà tó ti lọ gbà jáde. Oní tó túmọ̀ sí pé owó tá à ń sọ yìí, ó ti bọ́ sí ọwọ́ àwọn aládàáni oníbàárà kọ̀ọ̀kan nígboro. Kì í ṣe pé kò sí owó ní ìgboro, ṣùgbọ́n kò sí nílé báǹkì fowópamọ́, kò sí báǹkì àpapọ̀, gbogbo wọn ti gba owó wọn jáde. Tá bá sì máa sọ wọn níjọba ò ṣe dáadáa, ìjọba ò ní àlàkalẹ̀ ètò tó láti jẹ́ kí ọrọ̀ ajé àbí kí ìrọ̀rùn kó bá aráàlú. Ṣé aráàlú ni ó ń ní ìjọba lára báyìí ni, àbí ìjọba ló ní aráàlú lára? Nígbà tó yẹ pé owó tó yẹ kẹ́ máa gbà ká máa fi dókòwò kó wà ní ìgboro ní níná ní láti fi rajà àbí láti fi tajà, tó yẹ kó wà ní ìgboro, àwọn kan wá kó dání, kí náà fẹ́ fi ṣe? Ṣé láti fi rí i pé ìjọba yóò kẹsẹ̀ járí? Tẹ bá ní pé ẹ fẹ́ dojú ìjọba bolẹ̀ tipátipá, ẹ mú gbàgbé pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà ń gbòòrò. Àwọn tó sì wà ń gbòòrò náà ni wọn àti wọ́n ní àròjinlẹ̀, ọwọ́ àbùkù náà máa nà síjọba. Ètò yìí kò sí fún ìjọba kankan, ṣùgbọ́n tá à ń gbìyànjú láti sọ fún ara wa ni pé ká ṣàlàyé àwọn nǹkan kan fúnra wa. Báńkì àpapọ̀ ní owó wa ń gbòòrò, ń tó fà á ni pé àwọn tán kó owó sí ọ̀dọ̀ àwọn, wọn wá gba owó. Kì í sì ṣe pé wọ́n wá gbà bẹ́ẹ̀ náà, àwọn oníbàárà tiwọn náà ni wọ́n wá gba gbowó wọn tó wà ní ọ̀dọ̀ wọn. Ìbéèrè kejì tí mo wá fẹ́ béèrè òní pé ṣé kò sí gbèdéke pé tó bá ní iye owó báyìí lọ́dọ̀ wa, iye báyìí ló láǹfààní láti gbà láàárín àkókò báyìí? Tọ́lá àwa tó wo wa gan pọ̀ lọ́dọ̀ wọn yìí, tóṣù bá parí báyìí, kẹ́tọ́ kẹ́tọ́ fa wọ́n á yọ 500, wọ́n á yọ 900 fara. Ẹ tún lè máa fọkàn sí pé owó ìwà nù báǹkì yín o, pé kinní kan wọ́n kàn yín pé kinní kan jáde, electronic kinní kan ₦100. Gbogbo owó ìwé náà kò sí lájẹ́ pé mo tiẹ̀ ṣe transaction kan pẹ̀lú pé mo transfer, mo fún owó ṣọwọ́ sórí eléyìí, mo lè lọ jẹ́ pé báǹkì mo ti lọ gbowó, àbí kí tẹ̀ má láǹfààní àti gbowó rán báǹkì rárá, wọ́n á yọ owó mi. Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ NEPA ni, ó rajà, ó ra ó, ó ra ó, wàá sanwó. Ẹni pé ẹ bá àmọ́ ní fóṣù 3, wọ́n máa mú bíìlì wá, ẹ sì wọ́n sanwó bíìlì. Ẹni pé ọjà tẹ́ ẹ rà, tẹ́ ẹ rà, ẹ sanwó ẹ̀ fún NEPA. Ó dà pọ́n báǹkì náà ti dà bẹ́ẹ̀ báyìí. Tó ẹ kọ́lọ́ba ọlọ́ọ̀bẹ Elédùmarè kó bá wa wójútùú sí ọ̀rọ̀ wọn, kówó kúrò ń gbòòrò yìí, torí àkókò ọdún ló wà yìí láwa ń gbòòrò. Ẹ sì mọ́ gbàgbé, ìjọba ò sọ yìí pé owó tí a ná ó máa kẹ́sẹ̀ lẹ̀ ní oṣù 12 o. Wọ́n sọ bẹ́ẹ̀ o, wọ́n ní ká máa ná lọ, gbogbo owó tó wà lọ́wọ́ wa ká máa ná lọ ní àwa la lówó wa, ká máa ná lọ láàárín ara wa. Ṣùgbọ́n nǹkan ti gbà, wọ́n ti kó sí àkàtà wọn. Ọlọ́run bá kó sí wọn nú kí wọ́n kó jáde. Gbogbo àwọn ATM wa náà, ẹjọ́ mọ́ pọ̀wó, kí point of service náà kó sì mọ́ pọ̀wó. Àwọn bureau de change náà tán kówó dání, àbí ẹ̀ kówó dání, ọ̀dà àmọ́ ọmọ tó bá yá. Tó ayẹ́káfẹ́ eléyìí tẹ̀síwájú nípa kíni àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Wọ́n ní pé bí ìlú gángan ni, ibi tó bá kọjú síyàn fáwọn kan, wọ́n ní arúgbó ẹni ò ń sú ni. Ṣùgbọ́n Báyọ̀ pé arúgbó ẹni ò ń sú ni náà, àwọn kan ò fẹ́ kí arúgbó wọn kó jáde láyé. Èyí tó ṣẹlẹ̀ ò ní pé gbajúgbajà akọni Ọlárẹ̀wájú Adépọ̀jù, akọrin ewì, wọ́n jáde láyé ní ọmọ ọdún 83. Bàbá akéwì yìí, tó ṣe pàtàkì nípa wọn tí ó wù mí láti sọ, mo máa ń gbọ́ nípa ọ̀rọ̀ wọn látẹnu àwọn òbí mi dáadáa, mo máa ń gbọ́ nípa bàbá yìí dáadáa. Ohun tí ó wá ṣe tó wù mí kí n sọ nípa ẹ̀ ni pé wọ́n ní bàbá yìí wọn ò lọ léèwé rárá, ṣùgbọ́n ọpọlọ wọn pé tábàlẹ́yìn lọ lé pé kò lọ sí bóyá primary àbí secondary school, alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni àbí girama, wọ́n ní wọ́n lọ, wọ́n jókòó sí inú yàrá ìgbẹ̀kọ́ kankan. Ṣùgbọ́n ní bàbá yìí, ọpọlọ wọn pé débi pé tí wọ́n bá sọ òyìnbó báyìí, òyìnbó wọn ń ṣe òyìnbó wọn tán lọ léèwé tán sọ "Wear your slippers, enter your shoe", kì í ṣe irú òyìnbó bẹ́ẹ̀. Tàbí òyìnbó pé à ń fi mú sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ bíi olóyìnbó gan, bí a fẹ́ sọ̀rọ̀ bí òyìnbó gangan. Ẹ pẹ́ ní tẹ̀sí ń bá sọ̀rọ̀ ní "Beg your pardon, beg your pardon" náà máa sọ, "Beg your pardon, beg your pardon." Wọ́n ní bàbá yìí, ọpọlọ wọn pé wọ́n lè sọ òyìnbó, wọ́n sì gbogbo àwọn ewì tí wọ́n kọ, wọ́n kọ lórin jáde, wọ́n ka sínú rẹ́kọ̀dù ni o, àbí tí wọ́n kọ sílẹ̀. Wọ́n ní pé ó jẹ́ nǹkan tí Wọ́n ń lò ní àwọn ilé ẹ̀kọ́, ilé ìwé gíga báyìí. Nǹkan tí wọ́n wí, ṣé ó yé wa? Wọ́n ní pẹ̀lú ìyẹn ló túmọ̀ sí pé pẹ̀lú làákàyè pé wọ́n la ọ̀nà mọ́ níbi tí mo ń bọ̀rọ̀ lọ, wọ́n la ilé ìwé kọjá pé lọ jẹ́kọ̀ọ́ sábẹ́ olùkọ́ kan tó ń kọ́ wọn. Àwọn ewì tí bàbá ìkọ́ tí Ọlọ́run lò wọ́n láti kọ àti àwọn àkọsílẹ̀ tí wọ́n kọ, wọ́n ní pé wọ́n ń lò, wọ́n tán kọ sínú ìwé, wọ́n ń lò ní àwọn ilé ìwé wa jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣeé ṣe kí wọ́n lò lókè òkun náà, ṣùgbọ́n tí àkọsílẹ̀ tá a rí, wọ́n náà ń lò ní iléèwé wa. Ní tó túmọ̀ sí pé àwọn òyìnbó tán ní pé a ní ẹ̀kọ́, ẹ ti rí báyìí pé ẹ̀kọ́ wà pẹ̀lú ọpọlọ tí ó pé tí Ọlọ́run fún gbogbo wa. Nǹkan tó kàn kún bẹ́ẹ̀ ni pé níta bá ní ká lè ní àkọsílẹ̀ kó lè jẹ́ ìwúlò fún àwọn mìíràn tó ń bọ̀, àwọn tí ó ń bọ̀ lẹ́yìn wa. Wọ́n ní bàbá yìí ní ayé wọn, wọ́n máa ń fi ewì kìlọ̀, wọ́n máa ń fi ewì kí ènìyàn, ṣe ìgbélárugẹ, wọ́n fi ń bu ẹwà kún ènìyàn, wọ́n sì tún ń fi ewì ṣe ìdánilẹ́kọ̀ọ́. Wọ́n tẹ̀ ní àkókò ológun, oríṣiríṣi ewì tó máa ń fi ń sọ, tó máa fi ń tọ́ka kò tó kò yẹ, bóyá wọn pín dáa ni, bóyá wọn là dáa ni, bóyá sì ṣe dáadáa ni. Wọ́n ní bàbá yìí gbogbo òrèkóòrè òun ló máa ń gbé àwọn ewì jáde. Bàbá yìí jáde láyé ní ọmọ ọdún 83, 84, 83 years ni bàbá yìí jáde láyé. Bàbá wa, ilẹ̀ rẹ o, níbi tí ẹ kọjú sí. Ọlọ́ọ̀bẹ Elédùmarè á bá wa tún ilé àti ọ̀nà èyí tí ẹ fi sílẹ̀, á bá wa tún ṣe. A rí yín dáadáa, a bá yín pàdé ní ọlọ́kan òjọ̀kan, ṣùgbọ́n a gbọ́ nípa ìwé tẹ́ kọ, a sì gbọ́ nípa àwọn nǹkan tí ẹ ṣe. Àdúrà wa ní pé gbogbo iṣẹ́ tẹ́ ṣe sílẹ̀ kò ní bàjẹ́. Lẹ́yìn tẹ́ kúrò, tẹ́ fi àwọn ẹbí sílẹ̀, ẹbí ò ní dàrú, orílẹ̀-èdè Nàìjíríà ò ní dàrú. Láti orí ètò Ká Sálàyé láti fi ìkíni ránṣẹ́ sí gbogbo ẹbí ní orúkọ iléeṣẹ́ Kaftan Television, láti fi ránṣẹ́ sí gbogbo ẹbí. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti gbé ìròyìn jáde tí wọ́n sì jẹ́ kí ó tẹ̀ wá lọ́wọ́. Mi tí ẹ̀ bóyá kí n dárúkọ òwe wọn tán kọ. Ẹ̀gbọ́n ayé ká ṣàwọ̀ báyìí pé wẹ́ wọ́n kọ ìrònú akéwì lára ìwé tí bàbá yìí kọ nìyẹn, Orírun Yorùbá àti Ṣàgbàdéwé, ara àwọn ìwé tí bàbá yìí kọ nígbà tí wọ́n wà ní ilé ayé ó nìyẹn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, bàbá ti ní pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní àkókò tí ó ń jẹ́ gómìnà wípé Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ o, kì í ṣe òun ló ń jẹ́ kí àwọn èèyàn àwọn tó sì ń kú ní àgbàlagbà ni wọn tó tá bá máa wò àwọn ọba tó ti jáde láyé ní àkókò tí Mákindé jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, ó ju mẹ́fà lọ. Ẹ̀sìn yẹn lé ní àwọn olóṣèlú kábìtì kábìtì, fẹ̀ǹfẹ̀ fẹ̀ǹfẹ̀, jàǹrànjàǹràn, ṣé ti yé yín? Ṣùgbọ́n àdúpẹ́ pé ẹni wájú kò kẹ́yìn. Bàbá olórin akéwì náà, Chief Ọlárẹ̀wájú Adépọ̀jù, àwọn náà ti darapọ̀ mọ́ àwọn angel, àwọn áńgẹ́lì. Ẹ jẹ́ ká lè rí agbára tá a bá padà dé, Ká Sálàyé tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lóde. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Àti wá bọ́ sí abala ìmíì tó lélẹ́yìí bí tá a fẹ́ gbà wọlé, ó ní ṣe pẹ̀lú ìròyìn kan tó jáde láti inú ìwé ìròyìn kan tó jẹ́ pé táwọn yàn láàyò tí wọ́n mójútó ní ẹ̀ka ìròyìn tiwọn, ó ní ìgbòkègbodò tó ń ṣẹlẹ̀ ní etí omi ní ìyẹn Port News. Àwọn náà gbé ìròyìn jáde, wọ́n ní pé NIMASA, Navy, wọ́n fẹnu kò láti fòpin sí jíjí ẹja kó lórí omi. Lórí omi kíni? Orí omi Nàìjíríà. Tẹ́ bá gbàgbé, ńgbà kan mo gbé àlejò kan wá sórí ètò wa, ìyẹn Ọ̀jájúní. Ọ̀jájúní, wọ́n dà pé wọ́n jáde, wọ́n nífẹ̀ẹ́ láti díje dupò gómìnà ní ìpínlẹ̀ Ondo báyìí. Ó wà lára nǹkan tí wọ́n sọ. Wọ́n ní agbègbè àwọn, torí ó dà pé àwọn waterside yẹn ò ní wọ́n. Wọ́n ní agbègbè àwọn wípé ẹja tó wà ńbẹ̀ táwọn tí ò mọ̀dí, tí ò mọwọ́, tí ò mẹsẹ̀, àwọn táwọn gbàwé ẹ̀, táwọn gbàwé òfin Tán lẹ́tọ̀ọ́ sí rárá tí wọ́n ń kó, wípé ó kọjá kèrémí, pé tán bá rárá nǹkan tí wọ́n ń sọ nígbà yẹn lórí ètò òun lè pé wọ́n àwọn àjèjì, àwọn olè wọ́n ń fi ọkọ̀ ojú omi wọn tí wọ́n láwọn wá gbé ọjà wá sórílẹ̀‐èdè Nàìjíríà, gbọ́n lábẹ́ ọkọ̀ ojú omi wọn báyìí wọ́n ń kó ẹja wa lọ ni. Ní báyìí o, NIMASA pẹ̀lú ẹ̀ṣọ́ ọmọ ogun tójú omi lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n láwọn aṣiṣẹ́ pọ̀ láti fi òpin sí ọ̀rọ̀ ẹ̀ jáde nígbà tí Dr. Bashir Jamoh tí ó lọ ṣe àbẹ̀wò sí Ọ̀gálà tó jẹ́ olórí ẹ̀ṣọ́ ọmọ ogun ti ojú omi, ìyẹn naval officer, naval staff, ìyẹn Vice Admiral E. Ogala. Nígbà tí wọ́n lọ ṣàbẹ̀wò síbẹ̀ ni wọ́n jọ jíròrò, jọ fọ̀rọ̀ jómi tó ọ̀rọ̀, tó sì fi ẹnu ọ̀rọ̀ kò sójú kan pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn fẹ́ fi òpin sí àwọn tí wọ́n ń wọlé, tí wọ́n ń jáde, tí wọ́n sì ń jà wá lólè, tó ń kó ẹja tó yẹ kó máa ṣe aráàlú lóore, tó yẹ ká máa pa owó wọlé fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìpọ́njọ máa ṣiṣẹ́ papọ̀ ni. Wọ́n ní pé àwọn ṣe lè papọ̀ láti jọ rí i pé àfojúsùn tí ìjọba tó wà lóde, ìyẹn ìjọba ti President Bọ́lá, ààrẹ ti Bọ́lá Ahmed Tinubu, ẹ má bínú, ìyẹn ìjọba ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu, GCFR, tí ó sọ wípé òun dá ẹ̀ka iléeṣẹ́ ti Marine and Blue Economy sílẹ̀, ìyẹn ti ministry tó dá sílẹ̀. Ó ní ìdí tó fi sọ bẹ́ẹ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ń tàn yẹ́bẹ́yẹ́bẹ́ kàn sí ṣiṣẹ́ dé ojú àmì láti rí i pé àwọn tó ń jà wá lólè nípa ohun tí Ọlọ́run fi jíǹkí wá lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn wàwọ́ ẹ̀bọ làwọn dẹ́kun ẹ̀, tí ó sì jẹ́ pé yóò ṣe àǹfààní fún ọmọ Nàìjíríà. Bàbá kó ẹja yìí, a lè ta, a sì lè jẹ́ láàrin ara wa, a lè ta sókè òkun, a sì tún lè jẹ́ ní àárín ara wa bí ní Nàìjíríà. Àwọn tó má sì bá wọn fi ṣe ìdókòwò náà, wọ́n lè lọ kọ́ ilé ẹja sẹ́gbẹ̀ẹ́ àwọn ojú ẹ̀ka ojú omi wa, bá a ṣe ní port kan náà lọ kọ́ sí àwọn ọbẹ̀. Wọ́n bá ti ń ká ẹja wọlé, wọ́n lè máa kó síbẹ̀. Àwọn lè máa kó àwọn tó dì sínú pálípálí bí ìtàn kó wá látòkè òkun. Ẹja tiẹ̀ tí wọ́n ń sìn, ẹja wọn jẹran lọ. Wọ́n ti rò pé àwọn èèyàn fẹ́ jẹran mọ́, ṣùgbọ́n ẹja náà wá síjú sí ẹja wọn jẹran lọ. A dúpẹ́ fún ìgbésẹ̀ tí wọ́n gbé, ìyẹn àwọn ẹ̀ṣọ́ òṣìṣẹ́ ìjọba ti ológun àti ti NIMASA èyí tí wọ́n ń gbé. Ọlọ́run bá a jẹ́ kó ṣeé ṣe fún wọn. Tó wọ́n ní nǹkan tó ń dunni ló ń pọ̀ lọ́yìn ọ̀là ẹni. Obìnrin ni mí o, obìnrin ni mí, obìnrin ni yín. Kì í ṣe obìnrin nìkan ló ń dáná, ọkùnrin gan dáná. Kí ni ọkùnrin ọ̀nà díwò lọkùnrin míì fi ń dáná? Bóyá ní, ẹ mọ́ bínú, bóyá ní iléeṣẹ́ ìtura yàrá pé ọmọ anílé dáná ń bẹ̀, àbí pé kó jẹ́ pé wọn àgọ́ jẹ́ òṣìṣẹ́ ní iléeṣẹ́ ìtura kan. Wọ́n wáyé pé ń sìn wọ́n ti gbogbo ẹ̀ tó di PSP. Àwọn tó kọ́ iléeṣẹ́ ìtura, wọ́n lè gbé kitchen kan, contract ẹ̀ jáde fún yàn. Ṣó ti yé yín? Wọ́n lè ṣe yẹn. Wọ́n á ní báyìí o, owó ẹ̀ tó ń gbé ẹnu sókè lálálàì. Tẹ́ bá gbàgbé, àwọn kan sọ gbà yẹn pé tó máa fi December, ó ṣeé ṣe ká máa ra 12.5 kg ní 18,000. Àsọ lórí ètò ẹ̀, ó wá rí bí òòjọ́ bẹ́ẹ̀, ó ṣáà ń lọ òkè, ó ń lọlẹ̀. Ẹ̀ ó ti ń lọ síbi bóyá mélòó ń sìn, ó ti àti lé ní 12,000 tí wọ́n ń ra 12.5 kg, ó ti lé ní 12,000. Ìwọ́n dà pé lẹ́nu bíjọ́ mẹ́ta yìí, wọ́n tó já sílẹ̀ márùn márùn kan lórí ẹ̀, ìyẹn 50 50 naira mò ń sọ, wọ́n tó já lórí ẹ̀. Bóyá kí wọ́n tó ṣe ọ̀rọ̀ yìí, kán tó ṣe òfin ni, wọ́n ní kí wọ́n gbé ìgbésẹ̀ ní kíákíá, kọ́ mọ́ dá dúró, kọ́ mọ́ sọ pé ó di January kan tó bẹ̀rẹ̀, pé báwọn ṣe ń sọ yìí, ìtọ́ táwọn tú sílẹ̀ kò gbọ́dọ̀ gbẹ, kán yọ VAT àti import duty kúrò lórí liquefied petroleum gas, ìyẹn afẹ́fẹ́ ìdáná, nítorí bó ṣe gbẹ́nu sókè, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń kérora pé ah, ibo la fẹ́ fi jẹ̀gbádùn ìjọba yìí? Àwọn míì gan ti ń sọ tí ò tọ́ sọ ọdún 2024 pé ah, 2024 yìí o, kìíní kankan kan. Ẹ sì mọ́ gbàgbé, gbogbo ọdún ló kó àmì àpẹẹrẹ tiẹ̀ lọ́wọ́. Ìgbà tí wọ́n bá wá kọ sí ojú tó bá fi wò ó, ohun tó bá fi pàdé ẹ̀ lọ́nà, ó ṣeé ṣe pé ojú ọ̀nà ló máa fi lò ó jálẹ̀. Ní tèmi o, Adéjọkẹ́, mò ń sọ kinní kan wípé ọdún 2024, ọdún ìyanu, ọdún ẹ̀rí, ọdún ayọ̀, ọdún ìdùnnú ló máa jẹ́ fún mi, tí màá kọ́lé mọ́lé, Tí màá bímọ lémọ, tí màá fọmọ fọ́kọ, tí màá ralẹ̀ mọ́lẹ̀, kì í ṣe ilẹ̀ rẹpẹtẹ, kì í ṣe ilé rẹpẹtẹ o, modest, ilé tó simple. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ṣe máa rí fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá lórí ètò Ká Sálàyé. Àwa ní nǹkan gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ gbàgbé tọ̀rọ̀ afẹ́fẹ́ ìdáná, ẹ gbàgbé tọ̀rọ̀ gas, kí náà pè ìrẹsì. Ráìsì nìkan kọ́ ló ń jẹ. Ẹni tó bá fẹ́ rẹsì kó kàn sí mi. Ráìsì nìkan kọ́ ló ń jẹ. Ẹ fi rẹsì lẹ̀, torí ariwo rẹsì rẹsì tẹ́ ń pa ẹ gan wọn náà ló yẹ kí ní ìṣẹ̀lẹ̀. Ìgbà táwọn èèyàn ṣíjú sí gáàsì, àwa tá à ń lo gáàsì gan, nígbà tá à ń lo gáàsì, gáàsì ò wọ́n báyìí. Nígbà gbogbo yín ṣíjú sí gáàsì ní gáàsì wọn, kí ló dé? Nígbà gbogbo yín náà tó ṣíjú sí ìrẹsì, ìrẹsì wọn. Ìrẹsì ní kọ́kọ́ ló ń jẹ tó yẹ ká máa jẹ. Nǹkan tí ń pariwo pọ́n máa ta ráìsì ní 80,000, ọ̀n bá ta 100,000, nǹkan máa rà, wọ́n lè máa fi fún ẹ̀wẹ̀, wọ́n máa fi fún ẹ̀wẹ̀ bí ẹ̀bùn. Tó wá dùn mí bẹ́ẹ̀ ni pé àwọn tó fi ìrẹsì fún lẹ́bùn yìí, ẹlòmíì ò jẹ́ ìrẹsì, ẹlòmíì ò sì ní fi tọrọ ìrẹsì àtúbàjẹ́ bọ́dún lé ní kí wọ́n ní wàhálà ta kóra wá sí. Ṣẹ́ni tó bá jẹ Ọlọ́run tó dá èrè ó ti wo tá a bá fi síbẹ̀. Ẹ fọkàn balẹ̀, gbogbo ẹ̀ ìrọ̀rùn ló bá dé. Ẹ jẹ́ kí ẹ wá wò ó, kí ló tún ṣẹlẹ̀ lára àwọn ìròyìn wa. Ó dáa náà, ẹ jẹ́ kí n délé agbára tí n bá padà dé. Èyí tó ṣẹlẹ̀ lára àwọn ìròyìn wa tí wọ́n fi tó wa létí, ṣé kàyéfì la fẹ́ pè? Kí ṣe kàyéfì, nǹkan tó ṣe wọ́n yẹ ká wò ó, ìlú gángan náà ló jẹ́. Nǹkan máa dunnú, nǹkan sì mọ̀ tún yọ̀, àbí wọ́n á yọ̀, wọ́n á dunnú, nǹkan sì rẹ̀ wọ́n á kánú sọ, wọ́n á kárí wọnú. Àdúrà mi ní pé ẹnikẹ́ni kò ní rí bànújẹ́ ní ọdún parí ni o àti ní ọdún tuntun. Ayọ̀ la máa fi pàdé ọdún tó ń bọ̀. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Kí n tó lọ sí ìdánudúró ráńpẹ́, ẹ ti rí polówó tá a ṣe fún yín lábala eléyìí. Màá sọ díẹ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn tó jáde láti ẹ̀ka iléeṣẹ́ tó rí sí ìròyìn ti LASTMA, ìyẹn ẹni tó ṣe adarí wọn, Adébáyọ̀ Taofeek. Ó fi tó wa létí pé márùn-ún nínú àwọn òṣìṣẹ́ àwọn ni wọ́n já ìwé gbélé ẹ̀ lé lọ́wọ́, wọ́n gba aṣọ lọ́rùn wọn wípé wọ́n tọ́ fún gẹ́gẹ́ bí òṣìṣẹ́ LASTMA, tí wọ́n sì fún àwọn méjì ní ìwé ìkìlọ̀, lẹ́tà ìkìlọ̀ pé àfẹlẹ́ ìfà ẹ létí, má tún gbégbèsè tó tún máa kó bá ẹ mọ́. Ṣe àpé kí tó lọ, mo ní àwọn kan ń dunnú, àwọn kan yọ̀, àwọn kan sì ń kárí wọnú pé eléyìí ò ní tọ́ sí wa bí ìlú gángan ni. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn tí ọwọ́ tẹ̀, àwọn kan náà fẹjọ́ wọn sùn, ìwádìí sì fi hàn gbangba gbangba pé wọ́n jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Irú ẹ̀sùn wo ni? Ẹ̀sùn ìwà àjẹbánu, ìwà àjẹránu, ìwà tí ò yẹ kí a máa bá lọ́wọ́ àwọn òṣìṣẹ́ ní ìbàjẹ́ tìjọba àbí ti aládàáni. Tẹ́ bá gbàgbé, wọ́n sì bẹ̀rẹ̀ ìjókòó yìí láti inú oṣù kẹjọ ní ìjókòó ti bẹ̀rẹ̀ pẹ̀lú ìwádìí gẹ́gẹ́ bí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, àwọn òṣìṣẹ́ yìí, tó jẹ́ pé ẹ̀yìn ọ̀rẹ̀yìn wọ́n ní pé wọ́n jẹ̀bi ẹ̀sùn náà. Àwọn míì sì wà wájú tí wọ́n sì ń tànwé wọn, wọ́n ń yẹ̀wé wọn wò yẹ́bẹ́yẹ́bẹ́ gẹ́gẹ́ bí nǹkan tí ẹni tó jẹ́ adarí ẹ̀ka ti LASTMA yìí, tó yìí jẹ́ pé wọ́n ti ó fìdí ẹ̀ ní fìdí ẹ̀ acting general manager ti LASTMA, ìyẹn bàbá wa Bakara Òkì Ọlálékan. Ẹ má bínú, orúkọ ẹ bẹ́ẹ̀ yẹn wá ní Bakara Òkì Ọlálékan, Bakara Òkì Ọlálékan tí ó jẹ́ adarí báyìí. Ó ní pé àwọn ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ìbáwí ni wọ́n gbé ìgbésẹ̀ láti rí i pé àwọn ẹni tí ó jẹ̀bi ọ̀rọ̀, ẹni tí ó ṣẹ̀ sí ìlànà iléeṣẹ́ LASTMA àti òṣìṣẹ́ ìjọba lápapọ̀, pé wọ́n gbọ́dọ̀ fi ìyà tó tọ́ kó fi jẹ wọ́n. Ìdílé tí ọ̀rọ̀ yìí tó fi símọ́, tí ọ̀rọ̀ yìí fi jáde, àwọn tí ọ̀rọ̀ sì ti kàn wọ́n ti lọlé. Nígbà tí mo ìròyìn yìí tó tẹ̀ mí lọ́wọ́, tí mo tún wá rí i pé àwọn 14 kan wọ́n sì ń yẹ̀wé wọn bọ̀, wọ́n sì tún ń túwé wọn bọ̀ yẹ́bẹ́yẹ́bẹ́, wọ́n ní wọ́n fi ẹ̀sùn kan àwọn náà gẹ́gẹ́ bí àgbéyẹ̀wò Administrative review, àbí? Nígbà tí àwọn ìròyìn tó tẹ̀ mí lọ́wọ́, nǹkan tí mo sọ, mo ní gbogbo àlà ń gbàdúrà pé ohun tí mo kó wọnú ọdún ní dáadáa kò ní bọ́ sọnù lọ́wọ́ mi wọ ọdún tuntun. Ẹni sìn, ìbáà jẹ́ pé inú ọdún yìí lórí iṣẹ́, ìbáà jẹ́ pé wọ́n ti ń ṣiṣẹ́ bọ̀ pẹ̀lú LASTMA tẹ́lẹ̀, eléyìí iṣẹ́ máa bọ́ sọnù lọ́wọ́ wọn ní fẹ́rẹ́fẹ́rẹ́ tí ọdún tó súnmọ́. Ẹ sì mọ̀ pé tọ́dún bá ti ń bọ̀ báyìí, àwọn míì láti inú oṣù kẹsàn-án àyà wọn ti wà lókè báyìí. Ọdún ti ń bọ̀, ọdún ti dé, ọdún ti ń bọ̀, kí la máa jẹ, kí la máa rà, kí la máa lò, kí la máa ṣe? Ilé àwọn náà fẹ́ kó lọ, ilé tuntun náà ti fẹ́ ṣọdún tuntun, ilé àwọn náà fẹ́ ṣe kinní kan, mọ́tò tuntun náà fẹ́ lò, aṣọ tuntun náà fẹ́ lò, kinní kan náà fẹ́ ṣe, àwọn fẹ́ péǹtì ilé, oríṣiríṣi. Ọdún náà máa ń péǹtì ilé, náà máa ń kunlé lọ́dà, ọdọọdún náà máa ń kunlé lọ́dà, ọdọọdún náà máa ń pààrọ̀ mọ́tò, ọdọọdún náà máa ń raṣọ tuntun, ọ̀rá kinní kan ní díríǹkì báyìí, ọ̀pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ sì làwọn kan wọ́n á sọ pé ntọ́dún bá ti bá lọ́wọ́ àwọn náà ni. Kì í ṣe pé wo àwọn tó ní pé ntọ́dún bá ti bá lọ́wọ́ àwọn náà ni, bí sànmọ́nì ṣe rí ni. Irú àwọn tó yẹ pé ń sìn LASTMA yìí, kì í ṣe LASTMA nìkan o, kì í ṣe àwọn nìkan o, gbogbo àwọn òṣìṣẹ́ pátápátá ni ní àkókò yìí, àtọlọ́jà pàápàá. Ohun tí ọlọ́jà ń tà lákòókò tó wà yìí, ó yẹ kí tó bá yẹ pé Ọlọ́run ó máa ń dájọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni, ó yẹ kó na àwọn míì. Ní ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ tó kọjá, mo lọ ṣe àyẹ̀wò ojú mi ní iléeṣẹ́ tó lórúkọ kan nípínlẹ̀ Èkó yìí ni. Wọ́n wá ní pé kí n padà wá ní ọ̀sẹ̀ tó tún tẹ̀lé, ní ọ̀sẹ̀ tá a wà yìí, ọjọ́ ajé náà fún nígbà tí mo débẹ̀ lẹ́yìn àyẹ̀wò kọ̀ọ̀kan bẹ́ẹ̀, wọ́n ní oògùn tí máa lò, pé wọ́n máa lo oògùn kan. Kì í ṣe pé oògùn ò sí o, oògùn wà. Oògùn tó wá fún mi, lára oògùn tó fún mi, a sọ nípa àwọn àjẹbánu tí àwọn LASTMA làwọn ní kì í ṣe LASTMA nìkan, kò síbi tí ò sí láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ báyìí ni mò ń tó bọ̀ o. Mo wá fún wọn, wọ́n ti wá kọ iye tí máa san fún jígí ojú yẹn, recommended glass, iye tí máa san àti gbogbo ẹ̀ ṣe gbogbo ẹ̀ pọ̀. Mo wá yọ, mo wá ní kí n ṣe transfer. Wọ́n bá ní rárá, pé mi lè ṣe transfer, àfi tí n bá máa lọ síta lọ gba owó lórí ATM àbí POS kí wọ́n á san. Mo á lè san iye owó gíláàsì, owó àyẹ̀wò nǹkan kan bẹ́ẹ̀, mo lè san yẹn ní kí n kówó kí n kó sílẹ̀. Mo wá ní mi tiẹ̀ ní ìtótó yẹ owó àyẹ̀wò gan lọ́wọ́, ẹ jẹ́ kí n kú lọ gba owó. Ṣé ẹ rí, kí n kàn jáde ńbẹ̀, kí n rénà títì, báǹkì yẹn kọjú sí ibi tí mo ti lọ ṣe àyẹ̀wò ẹni. Mo wọlé ní kèrò pọ̀ ńbẹ̀. Pàtí mo débọ̀ ní ATM ò ṣiṣẹ́. Mo wọlé, mo gbowó, mo dẹ̀ padà síbẹ̀. ₦2,000 náà pé oògùn yẹn, oògùn yẹn ₦2,000 ni. Gbogbo ìgbà tí mo débẹ̀ náà bá ní à, ó ti kúrò ní 2,000, ó ti di ₦3,500. Mo ní báwo ló ṣe jẹ́? Wọ́n ní ilé iṣẹ́ àwọn ó send mail sáwọn sínsìn, ó fi lẹ́tà ránṣẹ́ sí àwọn lórí ẹ̀rọ ayélujára ayárabíàṣá pé àwọn oògùn yìí ó kì í ṣe ₦2,000 mọ́, pé ó ti di ₦3,500 láàárín 30 ìṣẹ́jú, ó ti di 1,500 ti gorí ẹ̀. Mo bá sọ, mo ní ẹ kó oògùn yẹn fún mi. Lábá láwọn ò ní kọ́. Mo bá wọlé lọ bá dókítà. Mo dúró kí dókítà ṣe tó bá dókítà. Dókítà bá ní, ah, kí ló dé sínsìnsìn kíní kan? Ah, mo ní ó dà, ó bá ó yẹ kó oògùn yẹn fún mi. Tẹ sọ pé mo sọ fún wọn tẹ́lẹ̀, ó yẹ kó oògùn yẹn fún wọn kọ́ lọ rà ń tà. Mo bá kúrò ńbẹ̀, wọ́n dẹ̀ kọ́ fún mi. Ṣé ẹ rí báǹkì yẹn wà báyìí, ilé ìtajà oògùn yẹn ó wà lẹ́gbẹ̀ẹ́ báyìí, títì ló pín àwọn àti ibi tí mo ti lọ ṣàṣìṣe. Mo bá dẹ̀ rí náà títí ń bá lọ bẹ̀. Ṣé ẹ mọ̀ pé iye tí ó yẹ kí n san bẹ̀ tẹ́lẹ̀ 2,000, òun náà mo rà ní ilé ìtajà oògùn yìí. Táwọn sì sọ pé láàárín 30 ìṣẹ́jú, gbogbo tí mo sọ láàárín 1 hour ni pé mo fi gba oògùn tán ó yẹ kí n lò tán dẹ̀ sáyẹ̀nsì tó náà tẹ́ bá débẹ̀, tí ò bá ṣe pé látọ̀dọ̀ dókítà ni wọ́n ń tọ̀gùn fún yín. Mo sì lọ bẹ̀ pé mo lọ gbowó báǹkì, mo padà dé, wọ́n gba kínní, mo débẹ̀ láàárín wákàtí kan, ₦2,000 náà mo pàpà ra oògùn yìí. Ṣé ìjọba oògùn tá à ń sọ, tẹ́ bá wo ibi tó ń tò sí níbi tí mo ti fẹ́ ṣàyẹ̀wò ojú, ẹ jẹ́ kí n wò tí èèyàn 200 bá ṣì ń rà á, mo kàn fi ojú kékeré pé ok, ojú mi ṣe ká béèyàn 200 bá ṣì ń rà á, wọ́n ṣì ń tà lọ ni, ó yìí máa tún ṣẹ́kù. Ṣùgbọ́n báwo ló ṣe wá di 1.5 lẹ́sẹ̀kẹsẹ̀? Ṣèjọba náà ni ara bí àwọn LASTMA, àwọn òṣìṣẹ́ ìjọba tó fi di pé tẹ bá bá nǹkan kan déwájú wọn, ó tó yẹ kẹ́ ẹ ṣe lọ́fẹ̀ẹ́, wọ́n á máa retí pé kẹ́ fi nǹkan kan tẹ́lẹ̀ ìwé fún àwọn. Bóyá tó fa tàwọn òṣìṣẹ́ LASTMA yìí náà nìyí. Wọn gbẹ́bí fẹ́ láre, wọn gbẹ́bí fẹ́ sọ ẹ̀sùn tó fi kàn wọ́n, ṣùgbọ́n mọ̀ pé wọn gbẹ́bí fẹ́ láre, wọn gbáre fẹ́ lẹ́bi, ṣùgbọ́n ọ̀rọ̀ ìwà àjẹbánu lájẹrè ẹ̀ṣin mọ́ lórí tó fi pàdánù iṣẹ́ wọn. Wọ́n lẹ́ni tí ó ń pè ẹ́ kò tí ì dákẹ́, ìwọ ló ń gbàgbọ́ ya. Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́, ẹ jẹ́ ká máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe é. Àmẹ́ni tẹ́ máa béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, ẹ̀ sì mọ ẹni tó mọ̀, ẹ̀ mọ ibi tó dé. Ṣó tiẹ̀ pàápàá ṣó tiẹ̀ wàá tọ́ kẹ́ máa béèrè nǹkan lọ́wọ́ àwọn èèyàn? Èmi tí mo jókòó, ìgbà mi ti máa lọ lé iṣẹ́ mi, ẹni ẹ̀ṣọ́ aṣọ́bodè géètì, security man bẹ̀, á máa retí pé kí n fọ ibi tó bá tiẹ̀ fún á béèrè. Ẹ ti lọ rọ̀gà, kí lẹ ẹ bá mú nǹkan bọ̀ o, ẹ fẹ́ lọ rọ̀gà, ẹ bá mú nǹkan bọ̀ o, ẹ ti lọ rọ̀gà, títa wọn dà. Bẹ́ẹ̀ bá ń wọlé wọn á béèrè, tẹ́ bá ń jáde bọ̀ wọn á béèrè. Ṣé ọ̀gá wọn sọ pé ẹni tó wá rí àwọn òun fún lówó ni? Gbogbo nǹkan bẹ́ẹ̀ jẹ́ ká máa yẹra. Ọdún ń bọ̀ ní gbogbo oníkálukú ló ń sáré ọdún. Ẹ̀yin ọlọ́jà náà tẹ́ ń tà, ṣé ẹ̀ ti gbáǹdì? Àyè ní kọ́lá fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ tó jọ bẹ́ẹ̀, ṣùgbọ́n nǹkan tá à ń gbìyànjú láti sọ pé ẹni tí ó bá ní pé òun fẹ́ sáré mọ́tò nígbà tó jẹ́ pé Ọlọ́run ọba kẹ̀kẹ́ ló yọ̀ǹda fún un lọ́wọ́lọ́wọ́, ó ṣeé ṣe kó kùnà àbí kó ṣubú. Ẹ jẹ́ ká gbìyànjú. Àwọn tó pàdánù iṣẹ́ wọn, wọ́n ti fi àbàwọ́n kan kún kẹ́nẹ́ wọn. Tó bá tiẹ̀ fẹ́ ríṣẹ́ míì níbòmíì, kí náà máa sọ bí tẹ̀ ti ṣiṣẹ́ gbẹ̀yìn? Kí ló tán fi dá yín dúró? Ṣẹpá bá àwọn ti wà ń bẹ̀. Ìwọ tó sì níṣẹ́ lọ́wọ́, mú iṣẹ́ ẹ̀ lọ́kùnkúndùn. Má jẹ́ kẹ́nìkan da òkúta sínú ìrẹsì ₦60,000 per bag. Ẹ má jẹ́ kán dà sí o. Ọlọ́run Elédùmarè á fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa. Ìyẹn ní ọ̀rọ̀ ti àwọn òṣìṣẹ́ ìjọba. Ẹ jẹ́ ká wá ṣe kéne ní tó ń ṣẹlẹ̀ lókè òkun. Mi gbọ́dọ̀ má sọ eléyìí. Wọ́n ní pé bí nǹkan ṣe wọ́n gógó ní orílẹ̀-èdè Canada mú kí àwọn èèyàn darí lọ sí ibòmíràn o. Wọ́n ti ń fìlú Canada lẹ̀. Ẹ ṣe rí tó wù mí tó mo fi sọ eléyìí gangan, àpá méjì ló bọ́ sí. A sọ lórí ètò ńgbà kan àbí òṣìṣẹ́ ìlera ní orílẹ̀-èdè UK tí ó ń tọ́jú aláìsàn kan, tó sì jẹ́ pé dípò kó ṣe orílẹ̀-èdè àwọn orílẹ̀-èdè Nàìjíríà ni, nígbà tó gba visa, ṣe àpá ń jápa, wọ́n ń jápa ni. Nígbà tó gba visa tó dókè òkun, nígbà tó gba visa bó tiẹ̀ lọ ṣiṣẹ́ lọ́hùn, ẹ mọ tí wọ́n ti ṣe àjọyọ̀ ní mọ́ṣáláṣí, wọ́n ṣe àjọyọ̀ nílé ìjọsìn, wọ́n ṣe àjọyọ̀ nínú ẹbí. Nígbà tó dọ̀hùn, dípò kó tọ́jú aláìsàn, àdúrà ló ń gbà fún aláìsàn. Aláìsàn bá fẹjọ́ rẹ̀ sùn, náà bá dá dúró lẹ́nu iṣẹ́. Bàálù tó fẹ́ gbéra bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà náà fi sínú ẹ̀, náà bá fi sọwọ́ padà sí orílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé wàá rí ti Canada yìí, wọ́n ní nǹkan wọn gógó, nítorí túmọ̀ sí pé kì í ṣe orílẹ̀‐èdè Nàìjíríà nìkan tí wọ́n o, ibi gbogbo òun ló ti wọ́n. Tá a bá sì gbàgbé, orílẹ̀‐èdè Canada ó ṣílẹ̀kùn ìlú ẹ̀ sílẹ̀ gbayawu báyìí, ó fẹ́ káwọn èèyàn máa wá, kán máa wá. Nígbà táwọn èèyàn ti wá rọ́kún ìlú báyìí, àwọn tó wà bẹ́ẹ̀ náà tó ń sá. Ẹ wá mọ̀ tó ń sá, kì í ṣàn tán níṣẹ́ o. Ẹlòmíì olùkọ́ni ni, ẹlòmíì ilé ìtura ló ti ń ṣiṣẹ́, ó sì tún jẹ́ akẹ́kọ̀ọ́, ẹlòmíì sì rèé awakọ̀. Oríṣiríṣi wọ́n ti rò pé ó dàbí pé oko yìí ò sàn, kò gbé àwọn mọ́, àwọn ń lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá ti rí i pé ọmọ mi náà, ọmọ mi ti gba visa Canada, ẹ tí mo ṣe testimony, ẹ tí mo fò kiri, ẹ fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Bẹ́ẹ̀ lómi ṣe ń dán báyìí ló ti rí i pé ó dàbí pé n ta pẹ̀lú ìkọ́ lórí o, oyún òtútù tí ò dẹrùn yìí. Àwọn míì wọ́n ní pé ibi tí wọ́n ń sin òkú sí, cemetery lẹ́lòmíì ń sùn sí. Ẹ̀yà pọ́n wọ́n kọ́ ilé míì ní cemetery tó yẹ pé ó rẹwà dáadáa. Ńgbà tán rówó ilé gbé, tán rówó ilé san, tán rí ilé gbà, tán níṣẹ́, wọ́n máa lọ sùn sí cemetery ní Nàìjíríà. Èyí àwọn cemetery ti gbàlódé gan Nàìjíríà. Ṣé ìlọ sùn síbẹ̀ kan má ra ẹmú, kan má rò pé bóyá ó wá ṣe nǹkan kan sókù lára ni. Ibẹ̀ lẹ́lòmíì sùn sí. Àwọn tó wá ń sá kúrò ń bẹ̀, ìkíní tán mú bẹ̀, wọ́n ní owó ilé ni. Wọ́n ní owó ilé.
Kí wọ́n ní pé yàrá kan, ẹ jẹ́ kí n wò ó ní lẹ́kọ̀ọ́ yìí, bí nǹkan ṣe wọ́n tó lẹ́kọ̀ọ́ yìí, tó bá fẹ́ gba yàrá kan lẹ́kọ̀ọ́ yìí, ṣáà rí ibi tó ti ń gba yàrá ẹyọ kan ní ₦20,000, tí wọ́n ní pé ó fẹ́ gba yàrá kan ₦20 nípínlẹ̀ Èkó, ó wà wàá sanwó ọdún kan, yàpọ̀ ọdún kan nípínlẹ̀ Èkó yọ̀ǹda fún landlord láti gbà ₦20,000 fún ọdún kan, 240,000 yàrá kan ni o. Tó sì jẹ́ pé yàrá kan tẹ́ máa gbà ní 20,000 yẹn, irú àgbègbè wo ló wà, irú àdúgbò wo ló wà? Tó bá yẹ pé ó wà nípínlẹ̀ Èkó, irú àdúgbò wo ló wà, irú àgbègbè wo ló wà? Ṣé ẹ náà tí wọ́n ń sọ pé owó ilé wọn tí ń bá sọ iye tí ẹlòmíín lòun san, wọ́n ní Canadian dollars, Canadian dollar, ẹ mọ̀ tẹ̀ jẹ́ ń sọ, torí tí n bá sọ, tẹ́ bá bẹ̀rẹ̀ sí í ṣẹ́ sí Nàìjíríà sí náírà, ẹ káwọ́ mọ́rí ni, ẹ mọ̀ jẹ́ ń sọ. Ṣùgbọ́n wọ́n ní pé ibi táwọn tó wá ń gbé yàrá kan táwọn gbà yẹn, ó dàbí pé kéèyàn máa gbé ní basement, kì í ṣe yàrá pé a kọ́ ní tó rẹjú tó rẹwà, àwọn yàrá wọ́n ní ìsàlẹ̀, àwọn yàrá ìsàlẹ̀, ohun tún ni o, ẹ pé ẹ bí kéèyàn crawl wọ̀bì kan, ibẹ̀ ló ń gbà ní owó tí ó tóye yẹn. Mi ìfẹ́ pé iye owó náà torí à òkè owó kékeré o, abáníká máa pè ẹlòmíì ò ní yéè kíní kan. Tẹ́ bá léèyàn tó lọ sí Canada tí ò tí ì fowó ránṣẹ́ láti bí ọdún kan, ọdún 2, kì í ṣe pé ó fi ṣèkà o, torí ẹlòmíì tó bá ti gbọ́ pé lágbájá lọ Canada báyìí, gbogbo gbogbo ọjọ́ gbogbo òru náà máa ṣe káàkiri. Ẹ̀ ó ti yé yín. Ẹlòmíì ò tí ì ríṣẹ́, ẹlòmíì tó sì ríṣẹ́, gbogbo owó tó gbà báyìí, owó ilé ló fi ń san. Ẹ nígbà tí wọ́n bá ń san bíi 60 Canadian dollars ní owó Canadian dollars, 60,000, ẹ ẹlòmíì sì ń san $6, $6,000. Ẹ mọ̀ ṣe, ẹ mọ̀ nípele nípele ni o. Wọ́n sọ pé iye báyìí ni ó ṣe rí, nípele nípele ni. Ó iye tó bá san lówó basement yàrá kan tó gbà, ó tún dá lórí àdúgbò tí ó wà. Kò tí ì sówó oúnjẹ ń bẹ̀, kò tí ì sówó òtútù, àbí ṣé òtútù ni àbí ìta ó ń gbóná, ilé ń gbóná, afẹ́múlé gbóná, kò tí ì sówó yẹn ń bẹ̀ o. Gbogbo ẹni kẹ́ bá wọn ṣípọ̀. Ẹ wá ní nǹkan wọn Nàìjíríà, nǹkan wọn lọ́run náà tí ò ṣe kékeré, àbí nǹkan wọn ọ̀dà. Ẹ yéé fi ogun mú àwọn tán wà lọ́hùn, kẹsì yéé bu ẹnu àtẹ́ lu àwọn ìjọba wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo ìgbésẹ̀ tí oníkálukú bá ń gbé, mo mọ̀ pé nǹkan rọrùn ni. A mọ̀ pé àwọn nǹkan tá à ń bá kúrò ní ìlú tán bí wọ́n sí, wọn lè ṣoríire. Ṣùgbọ́n ẹlòmíì pé gbogbo yẹn lòkè òkun yẹn, òun ló mú wọn lọ́kàn. Ẹ Ọlọ́run bá yín ṣe ẹ̀sìn rí físà gbà. Kì í ṣe gbogbo físà tẹ gbà náà ni ó nílò pé Ọlọ́run ló ṣe o. Ẹlòmíì yọjú ràn ni, ẹlòmíì báyìí èṣù àmọ́mọ́ tì ní pé ó yá lọ jìyà ẹ lọ́hùn, ó dìgbà tó bá padà sórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn ní ti ọ̀rọ̀ àwọn tí ó wà lórílẹ̀, ọmọ Nàìjíríà tó wà lókè òkun. Ìròyìn tá a mú wá, a ní pé ká fi sọ bí ó ṣe ń lọ káàkiri ní orílẹ̀-èdè àgbáńlá ayé. Kì í ṣe Nàìjíríà nìkan tí wọ́n ní Canada náà. Tó bí a bá ní tàbá sọ eléyìí, ìròyìn wo tí ì pé ẹni orí yọ nínú bàálù Sosoliso, ó fi ìkíni, ó rántí àwọn tí àwọn yòókù tí ó kú nínú ìṣẹ̀lẹ̀ náà. Sosoliso yìí, bàálù yìí jábọ́ bíi ọdún 18 sẹ́yìn, tí ó yẹ pé àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tó wà nínú ẹ̀, wọ́n lọ sí bíi 60 tó ń kú nínú ìṣẹ̀lẹ̀ náà. Ṣùgbọ́n ọmọbìnrin yìí, talent star Nigeria, American Got Talent star ìyẹn Kechi Okwuchi, ó wà lára àwọn tí ó wà ní ọkọ̀ bàálù yìí. Ṣùgbọ́n Ọlọ́run bá ṣe, kò bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Òun àti èèyàn kan, ó wá ń rántí, ó ń fi ṣèrántí nígbà tó kẹ́kọ̀ọ́ gboyè. Ó fi ọ̀rọ̀ yìí ṣọwọ́ sórí ẹ̀rọ agbẹ́yẹfò tó pè ní X by ìyẹn Twitter. Ó fi ṣọwọ́ síbẹ̀, ó rántí àwọn ìyókù ẹ̀ tí ó ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ó sì ní pé kí wọ́n máa wò láti òun, kí kán máa ṣọ́ òun, kán máa fi ṣọ́ wọn ṣọ́ òun láti ọ̀run, wípé òun ó tẹ̀síwájú láti máa rántí wọn lóòrèkóòrè. Àwa náà ṣe ìrántí ìjà ọjọ́ burúkú èṣù gbomi mu ni ní ọjọ́ tí ìròyìn tí ó jáde ní oṣù kẹwàá kọ́ ni oṣù December 10 ní 2005.
Ní ìṣẹ̀lẹ̀ ibi ìṣẹ̀lẹ̀ tí àwọn èèyàn 106 tí ó jábọ́ nínú pléènì náà. Àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tó wà níbẹ̀ jẹ́ 60. Ilé ẹ̀kọ́ kan náà ni gbogbo wọn wà, ṣùgbọ́n Nkechi ó wà lára àwọn tí kádàrá ṣe lóore tí ò bá ìṣẹ̀lẹ̀ náà lọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé tí ọmọbìnrin gbé lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Ó kú kàwé, ó gboyè. Tẹ́ bá rí fọ́tò ẹ̀ báyìí, ó ti rẹwà nínú fọ́tò náà tó dúró gẹ́gẹ́ níbẹ̀ pẹ̀lú ìwé ẹ̀rí tí wọ́n fún un níbi tó ti kàwé gboyè náà. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ìjọba àti àwọn ilé ìwòsàn tí wọ́n du ẹ̀mí ẹ̀ tán sì dóòlẹ̀ pẹ̀lú ìkejì ẹ̀ náà. Ìkejì ẹ̀ kọ́ ló fọ̀rọ̀ sọ́wọ́, òun ló fọ̀rọ̀ sọ́wọ́ wọn la fi sọ fún ẹ̀yin aráalé. A fi ń ṣe ìrántí àwọn tí wọ́n jáde láyé ní ṣebí ní ọjọ́ 10 oṣù kejìlá ọdún 2005 ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká lè lágbára tá a bá padà dé, Ká Sálàyé ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ní abala ilé yìí, mo fẹ́ fi iṣẹ́ àtẹ̀jíṣẹ́ àwọn tí wọ́n fèsì sí àwọn nǹkan tí a ṣe sẹ́yìn lórí ètò Ká Sálàyé, mo fẹ́ fi jẹ́. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, àwọn tó ń bá ti forúkọ sí i àti agbègbè tí wọ́n ti tẹ àtẹ̀jíṣẹ́ náà ràn wá, a ní máa kà á, ṣùgbọ́n mi ní sọ lórí ètò torí àrídájú bóyá pé nọ́mbà àwọn gangan òun náà fi ṣọwọ́. Àtẹ̀jíṣẹ́ ẹni tí àtẹ̀jíṣẹ́ wá látọ̀dọ̀ Mr. Ògúntóyè láti Òró, ìpínlẹ̀ Kwara. Mr. Ògúntóyè Òró láti ìpínlẹ̀ Kwara. Ohun tí wọ́n fèsì lé lórí òun ni ìṣesí olóṣèlú lóde òní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ó ké àwọn olóṣèlú, wọ́n ní tá a bá fẹ́ wò ó, ẹ bá ní kí n kà bọ́n ṣe kọ́, Yorùbá wọn ó ṣe díẹ̀, mo lè má lè kà dáadáa, ṣùgbọ́n kí n kàn mú tí mo rí mú bẹ̀. Wọ́n ní àwọn ará ìlú, alábàáṣepọ̀ àti alátìlẹyìn, wọ́n ní wọn kì í rántí, wọ́n láwọn olóṣèlú ò kì í rántí aráàlú, alátìlẹyìn àti alábàáṣepọ̀ ní kété tí wọ́n bá ti búra fún wọn tán. Wọ́n ní ìṣesí wọn ní ìṣe wọn ni. Wọ́n ní wọ́n tún fẹ́ràn láti máa mú àwọn èèyàn sìn, ká máa rí wọn ká máa ṣe ráńkà dédé bàbá kẹpẹ́ kínní kan. Wọ́n ní tó ṣe pé ìfẹ̀tọ́ ará ìlú dùn ará ìlú, wọ́n ní ó jẹ́ nǹkan tí àwọn olóṣèlú tí wọ́n mú ní ọ̀kúnkúndùn, tí wọ́n sì gbára mọ́ tán jára mọ́. Wọ́n wá ní ànìkànjọpọ́n òun ló ń bá ìjọba wọn nínú ayé, òun ló ń bá wọn lò pọ̀. Wọ́n ní ànìkànjọpọ́n ló máa ń jọba nínú ayé wọn. Wọ́n ní ànìkànjọpọ́n ló máa ń jọba nínú ayé wọn. Èyí ló máa ń fa wàhálà àti ìdààmú lágbo òṣèlú. Wọ́n ní gbogbo nǹkan táwọn kà yìí, òun ló máa ń fa wàhálà, ìdààmú láàrin àwọn olóṣèlú. Tó bá sì tún máa wò ó, tágbára bá ti dé ọwọ́ wọn, wọ́n á ti rí i pé eléyìí ó dà kó fẹ́ máa fojú sun àyè tí mo wà yìí, eléyìí ó yẹ kí n wá bí ṣe fẹ́ yọ kúrò, ó yẹ kí n yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀, kí n yọ àga nídìí ẹ̀ kó tó débẹ̀. Wọ́n náà máa lépa ara wọn ni lórí ọ̀rọ̀ òṣèlú. Bọ́n láàrin ara wọn, wọ́n lépa ara wọn. Wọ́n bá tún ṣe tó wá wà níbẹ̀, báyìí fọkàn tán ra wọn náà, wọn ò tún fààyè lẹ̀ láti fọkàn tán aráàlú nípa ìmọ̀ràn tí aráàlú tó bá gbé wá fún wọn. Ọ̀rọ̀ ẹni látọ̀dọ̀ Mr. Ògúntóyè láti Òró, ìyẹn ní ìpínlẹ̀ Kwara, ní ọ̀rọ̀ ti ṣọwọ́. Gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ tó fi ọ̀rọ̀ ṣọwọ́, wọn ò fi orúkọ wọn àti ibi tí àtẹ̀jíṣẹ́ wọn tó ti wáyé. Ìdílé lè tí mo fi ní lè sọ nǹkan kan ní orí ìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ gbogbo ibi tójú mi ka dé, ọ̀pọ̀lọpọ̀ wọn wọn ṣe bẹ́ẹ̀. Ẹ yẹ ká wá wo àwọn tí a gbéyẹ̀wò lórí ètò lẹ́nìí. Àti sọ ṣáájú wípé àgbéyẹ̀wò dojúkọ ọmọ Nàìjíríà ní ìlú tí wọ́n wà. Tí a bá ní ká máa wò ní méní méjì, mo ti sọ ṣáájú ní èyí tí mo sọ kí n tó lọ sílé agbára, kí n tó padà wá, pé ìdojúkọ àwọn orílẹ̀-èdè Nàìjíríà kò kéré. Tẹ́ bá fẹ́ wò ibi tí wọ́n wà, ilẹ̀ àjèjì ni. Ó bá jẹ́ citizen, ó bá ti máa lo pálí wọn, kó ti ju pálí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀, yíyan ò kẹ́kùn ọmọ ìlú. Immigrant sì ni ẹ́, àjèjì ni ẹ́. Ó bá ti di citizen, Kan ti fún ẹ̀wẹ̀ kó ṣe gbẹ̀, kó kọ́lé, kó ṣe gbẹ̀ síbẹ̀. Ilé ni àbọ̀ sí ní oko. Ó lè má wálé mọ́, ó lè ti dúró sọ̀hún. Àṣàrà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé àwọn òbí wọn bí wọn sọ̀hún, ibẹ̀ náà dàgbà sí, ọ̀gá tó ti bímọ síbẹ̀, ṣùgbọ́n ẹ̀yìn rẹ̀yìn wọ́n ń pàpà wá taná wá ìdí ibi tí okùnfà àwọn tó ti wá. Inú tí à ń gbìyànjú láti sọ pé ìdojúkọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́hùn, tí ẹ bá béèrè lọ́wọ́ wọn ìdí tó fi kúrò Nàìjíríà, ìbá sàn kan dúró Nàìjíríà ju nǹkan tí wọ́n lọ fojú wì lọ́hùn. Tá a bá yọ ti ọ̀rọ̀ pé iná, òpópónà, oúnjẹ, èèyàn mélòó ni wọ́n ń fún lóúnjẹ lọ́hùn tó bá yẹ pé ò kì í ṣe ọmọ onílùú tó ti gbàwé ìgbélùú? Ẹlòmíín nu wọn kò tó bẹ́ẹ̀ láti jáde lọ́sàn-án pòun lọ bí iṣẹ́, náìtì ló ń wà, òru ló rìn, alẹ́ ló rìn, torí ìwé tó gbé wọlé ó ti expire, ó ti Lùkù déètì. Tọwọ́ bá tẹ̀ ṣe náà ń sá káàkiri, náà ń gbé bí ẹ̀yìn èkúté káàkiri. Gbogbo náà ní ìdojúkọ tí wọ́n là kọjá, pàápàá jùlọ nípa ti ọ̀rọ̀ ibi tán fẹ́ gbé, nípa ti iṣẹ́ ṣíṣe. Ọ̀pọ̀lọpọ̀ oníṣẹ́, iṣẹ́ àhesè ló ń ṣe kiri. Ẹ tún wo ti ọ̀rọ̀ ti òtútù, òtútù ò dẹrùn. Èyí tó bá níṣẹ́ gan tíṣẹ́ ò dángájíá lójú àmì, tó bá rí ilé tó ń gbé tí kò bá rí owó ṣe yítà sílé àkókò òtútù, ẹ̀yìn náà wo ara àdójúkọ tí wọ́n là kọjá náà nìyẹn. Ká tún wá fi eléyìí kún ọ̀rọ̀ nípa pé o kì í ṣe ẹlẹ́yàmẹ̀yà, ẹ̀jẹ̀ ń sọ bẹ́ẹ̀, ẹlẹ́yàmẹ̀yà tó ń wáyé lẹ́nu iṣẹ́, ẹlẹ́yàmẹ̀yà wà ń bẹ̀ láàrin ìlú, ẹlẹ́yàmẹ̀yà wà ń bẹ̀. Ọ̀rẹ́ mi kan tiẹ̀ ń sọ pé òun ò lè gbà kọ́ ọmọ lọ sí Amẹ́ríkà nítorí bí wọ́n ṣe ń yìnbọn pààyàn lọ́nà àìtọ́. Gbogbo ọ̀nà láǹfààní síbọn, bó bá kọjá, o kò sí ọ̀rọ̀ pé neighbor mi ni, mo aṣọ mi jábọ́ sí inú fẹ́ǹsì ẹ̀, mo sá látòrí láì, mo wá bọ́ta, mo wá gbanú ọgbà ẹ̀ lọ, ó lè yìnbọn pààyàn bẹ́ẹ̀. Tàbí pé a ti gbọ́ lórí ètò tá a ti sọ nígbà mìíràn bẹ́ẹ̀, ọmọ tí yẹ pé wọ́n fi kíní iPad ẹ̀, nǹkan kan á ṣẹlẹ̀ tó yẹ pé alámúlégbè ó sì sún mọ́ wọn, ìfàì ló yìnbọn mọ́ ìyá ọmọ ẹ̀, tó sì yẹ pé ìyá ọmọ ẹ̀ ó jáde láyé. Àwọn oríṣiríṣi ìdojúkọ ọlọmọlédè Nàìjíríà tó wà lọ́hùn tí ó ń rí, kì í ṣe pé à ń sọ láti máa ní bomi tútù sí lọ́kàn pé kí lè fẹ́ lọ ṣe lọ́hùn. Ẹ lè lọ, ṣùgbọ́n ẹ gba ọ̀nà tí ó tọ́ lọ. Ẹ jẹ́ kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà mọ̀ pé ẹ̀ ń kúrò Nàìjíríà. Tẹ́ bá sì dọ̀hùn, ẹ jẹ́ kí iléeṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà jẹ́lẹ̀ wà kó mọ̀ pé ẹ ti débẹ̀, kẹ́sì ṣiṣẹ́ tó tọ́ àti tó yẹ. Jápajápa tọ́pọ̀lọpọ̀ ń ṣe kò jápa lọ́nà tó tọ́ ló fi di pé ọ̀pọ̀lọpọ̀ wọn ní ìdààmú níbi tí wọ́n wà. Eléyìí la fi ní ká fi ṣe ọ̀rọ̀ ìṣítí fúnra wa lórí ètò Ká Sálàyé lónìí. À ń gbàládùra pé ọdún ayọ̀ ni gbogbo wa máa ṣe. Ẹgbẹ́ tó fẹ́ rìnrìn àjò lọ sókè òkun, Ọlọ́run á ṣe bẹ̀ níbi ìtura fún yín. Àwa tá wà Nàìjíríà náà, Ọlọ́run á ṣe níbi ìtura fún wa. Ọdún ayọ̀ la máa ṣe láṣẹ Lédùmarè. Eléyìí ní Adéjọkẹ́ fi ń ṣèlọ lórí ètò Ká Sálàyé lónìí. Títí ìgbà mìíràn tí máa bá mi pàdé, mo ní pé ire àtayọ̀ kò ní dágbére fún ẹnikẹ́ni. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.